Wọ́n tún ti lọ ká Governor Ṣèyí Mákindé mọ́lé o. Ọmọ Yorùbá, à ń pé ọ̀rọ̀ yìí léré, ó ń láwẹ́ nínú. À ń pè ọ̀rọ̀ yìí léré, ó ti fẹ́ máa di tòótọ́ o. Ìjọ wo sì ni wọ́n pariwo pé wọ́n lọ ká ọ̀rẹ́ Governor Ṣèyí Mákindé mọ́lé tí wọ́n jí gbé? Ìjọ wo sì nìyẹn ń ṣẹlẹ̀? Hey, a dẹ̀ ń pariwo fún ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ Yorùbá Nation yìí, òun nìkan ló lè ràn wá lọ́wọ́ o. Ọ̀rọ̀ Yorùbá Nation yìí, òun nìkan ló lè jẹ́ ká ní 100% security. Tó bá dàbí rọ́, mo máa pílẹ̀ fẹ́yìn ìyá àti bàbá wa. Mo ti ń gbọ́ awuyewuye yìí láti bí wákàtí díẹ̀, but nítorí pé mi ì rí any evidence, mo dákẹ́. Ìsìn báyìí, iléeṣẹ́ ìròyìn kan ti gbé jáde, ẹ máa fetí ara yín gbọ́. Governor Ṣèyí Mákindé, a sọ fún yín, ẹ empower àwọn local securities, ẹ empower àwọn local securities. This is the only thing tó lè ràn wá lọ́wọ́. Kò ń ṣe pé àwọn ọlọ́pàá náà gbìyànjú, ṣùgbọ́n police cannot be everywhere. Tí police bá tiẹ̀ wà everywhere, ń táwọn wèrè ń gbé dání ó kọjá wàsá, ó kọjá ṣakabùlà táwọn èèyàn wá ń gbé dání. Wọ́n tún ti lọ ká Governor Ṣèyí Mákindé mọ́lé o. Wọ́n ti lọ ká wọn mọ́lé. Kódà bí mo ṣe ń gbọ́ gan, ó dà pé wọ́n rá àwọn ènìyàn mú àbí nǹkan kan, but àwa ń fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé wípé sẹ́yìn náà ti rí kan tá à ń sọ báyìí. Tá a bá ń sọ pé ẹ jẹ́ ká pín, kó ní kálukú máa bá tiẹ̀ lọ, ẹ̀ ní àwòmọ́ tá à ń sọ. Ṣó jẹ́ kí èèyàn lẹ́yàláyà kó wọlé gómìnà? Ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Governor Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, ṣé mọ̀ pé ó ti dàbí ẹ̀ẹ̀mejì ní ọdún yìí báyìí? Ó ti ń lọ bí ẹ̀ẹ̀mejì báyìí. A sọ fún yín, Governor Ṣèyí Mákindé, olórí burúkú làwọn ará bí yìí, wọn ò nífẹ̀ẹ́ yín. Tẹ bá rọ́mọ Yorùbá tó jalè, ẹ wádìí ẹ̀ dáadáa. Tẹ bá rọ́mọ Yorùbá tó jíyàn gbé, ẹ ṣèwádìí ẹ̀, kò kí ń ṣ original ọmọ Yorùbá. Gbogbo ẹnu ni mo fi sọ. Tẹ bá rí ọmọ Yorùbá tó lọ tẹ̀lé wọn lọ jíyàn gbé, kò ń ṣe ọmọ Yorùbá, Fúlàní ni. Nísìnyí báyìí gan, àti ẹ̀wà mọ̀ original Yorùbá, àmọ́ original Fúlàní mọ́. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín lọ́sàn-án yìí, gbogbo ẹ̀ lè má ju 10 minutes lọ. Alákọ̀ọ́kọ́, lórí bí wọ́n ṣe lọ ká Governor Ṣèyí Mákindé mọ́lé, mo máa play evidence fún yín tẹ́ máa gbọ́. Èmi kọ́ ni mo sọ, iléeṣẹ́ ìròyìn tó sọ, ẹ máa gbọ́ gbogbo ẹ̀. Ẹlẹ́kejì, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti submit document fún British government, propose our everything wa. Ọlọ́run ṣe ojú gbogbo ayé ni wọ́n ṣe sọ́lẹ̀ níyì. A sọ fún yín, ẹ̀yin èèyàn wa, ẹ fọkàn yín balẹ̀ pé Yorùbá Nation ò ní bọ́ sí yẹn. Ẹni tó bá ní kò ní bọ́ sí, òun ni ò ní ṣojú ẹ̀. Òun làwọn alálẹ̀ ni wọ́n á jẹ́ kó má ṣojú ẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, kọ́ láyàláyà kọ́ lọ́ máa ká odidi gómìnà mọ́lé. Ta ni wọ́n lè ká mọ́lé? Nígbà tí wọ́n kọ́ jí ọ̀rẹ́ governor gbé, tí wọ́n lọ ká yẹn mọ́lé, tí wọ́n jí gbé, tá a gbọ́ kọ̀ọ̀kan mọ́, níta tún máa gbọ́ sí ni pé gómìnà fún ara ẹ̀ ni wọ́n tún lọ ká mọ́lé. Ká tiẹ̀ dúpẹ́ pé wọ́n ṣe kọ́kọ́ fún wọn. Ká tiẹ̀ àìtí mọ the full story, mo sì máa padà gbé full story yẹn wá, but iléeṣẹ́ ìròyìn tó gbé tèmi fi ní àǹfààní àti gbé síta nísìnyí, màá play ẹ̀ tí gbogbo àmà fi ti ara wa gbọ́. Bàbá wa olóyè Sunday Igboho ti sọ fún àjọ àgbáyé wípé a ò ṣe mọ́. Bàbá wa ti sọ ní UK lẹ́ni eléyìí, wọ́n ní ó tó gẹ́, torí pé immediately lẹ́yìn eléyìí, kì má fi gbẹnu sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo bí UK ṣe rí. Ẹ wo àwọn tó ń ṣe rally ní UK yẹn. Look at, ẹ wò wọ́n, kẹ wo àwa tá wà lé. Just look at these people. Ẹ wo ojú wọn, ẹ wo ara wọn, ẹ wo àwa tá wà lé. The difference is clear. Ẹ wo environment ibẹ̀ yẹn.
Ẹ wo àwọn ọlọ́pàá bí wọ́n ṣe ń ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ láì sọ wọn kọ́bọ̀. Àwọn ọlọ́pàá yẹn ń ṣe responsibility wọn. Wọ́n wà ń bẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa, wọ́n wà ń bẹ̀, wọn ò dà wọ́n láàmú. Àwọn ọlọ́pàá tún wà ń bẹ̀ bíi messenger. Bóyá nìkan ń bọ̀ tí ó mọ̀nà, wọ́n á tún gbé fóònù fún ọlọ́pàá, tún máa lọ, ó yá, ẹ báyìí ni, ẹ gba báyìí. Wọ́n tún direct ọ̀nà fáwọn tó ń bọ̀. Ẹ gbogbo nǹkan tá à ń sọ leléyìí, ìgbésí ayé rọrùn, ìgbésí ayé fọkànbalẹ̀. Ẹ wo Nàìjíríà, ẹ look at what is going on. Ẹ wo táwọn bandit olórí burúkú yìí ṣe. Mo tún tu mo àwọn Human Rights Association, wọ́n ti yarí tán fún àwọn Nigerian Army. Wọ́n ní kò ń ṣe ọwọ́ tó jẹ́ kó fi mọ́ Àsárì Dokubo ni wọ́n fi mú yẹn. Mo dẹ̀ agree pé lóòótọ́ ni, that is truth. Wọ́n ní báwo ni Àsárì Dokubo ṣe máa sọ pé òun fẹ́ já plane tí Nigerian Army dẹ̀ bá máa fi ṣe laughable issue pé kó máa bọ̀ ní battlefield? That does pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣé wọ́n tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni? Ṣèbára ta pariwo síta ni? Torí ẹ̀ mo sọ fẹ́yìn ìyá àti bàbá wa tẹ́ wa lórí platform Masb TV, mo sọ fún yín, channel mi ìsọ ẹlòmíì o, channel tèmi tí Ọláyọmí Kóìkì, bàbá Whitest Lion, àti èmi àtàwọn kọ̀ọ̀kan tó jẹ́ pọ́lẹ̀ wà fẹ́nu ara wọn fi identify ara wọn. Tá a bá gbé fídíò síta, àdédé wá gbé fídíò síta. Yes, gbẹ́nu ni mo fi sọ. Àwa kan wà tó jẹ́ pé tá a bá ṣe fídíò, ó nídìí la ṣe ń bẹ̀yìn pé ẹ bá wa share, ẹ máa bá wa comment. It's very very important. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Yeah, now ẹ jẹ́ n sáré play kíní yẹn fún yín, torí ẹ̀yin yẹn wá tí ẹ ti ń kan sára sí mi pé mi waste time mọ́, pé mi ṣe repetition mọ́, but mo ti gbàgbé. I've made a lot of repetition in this video. Ẹ jọ̀ọ́, ẹ please forgive me. Ẹ jọ̀ọ́, dáríjì mi, ẹ má bínú sí mi.
Àwọn adigunjalè méjì wọ́n ti wọ ilé gómìnà Ṣèyí Mákindé ti Ṣùgbọ́n àṣírí wọn ti tú, ọwọ́ ti tẹ̀ wọ́n báyìí o, tó sì jẹ́ pé lásìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń ṣe àkójọpọ̀ rẹ̀ yìí, nínú ọgbà ẹ̀wọ̀n ní ìlú Ìbàdàn ni àwọn afurasí méjì náà wọ́n ti ṣe fàájì tàbí ṣàyẹ̀wò lọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ǹjẹ́ kò ní yẹ yìí náà lẹ́nu pé báwo ni àwọn adigunjalè wọ́n ṣe ń wọlé odi gómìnà tí kò ṣègbà tí Ṣèyí Mákindé ò tí ì di gómìnà?
Bó ṣe ń bi ní nìyẹn o.
Gómìnà ní kódà inú ọdún yìí gan-an ni àwọn adigunjalè ni wọ́n wọlé Mákindé. Ilé Mákindé tó wà ní Ìkọ́lábà Government Reservation Area ní Ìkọ́lábà GRA ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní làmàgbọ́ pàwọn adigunjalè méjì náà tí orúkọ àwọn jẹ́ Adépọ̀jù Joel, ẹni ọdún 37, 37 years of age, àti Ṣàngólàdé Ọlákúnlé, ẹni ọdún 41, 41 years of age. Ilé Mákindé tó wà ní Ìkọ́lábà GRA ní Ìbàdàn ni wọ́n máa wọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n yọ gbogbo àwọn security tó wà nínú ilé náà yọ wọn sílẹ̀, wọ́n sì rí mọ́tò Toyota Hummer bus tí yóò tó mílíọ̀nù 28.5 náírà, ₦20.5 million, ìní àwọn òṣìṣẹ́ méjèèjì ni wọ́n máa jí gbé.
Wọ́n jí gbé.
Nígbà tí wọ́n ṣiṣẹ́ bíi tí wọ́n jí mọ́tò nílé Mákindé lọ tán, tí àwọn agbófinró tó bẹ̀rẹ̀ ìwádìí pé àti àgbọ̀ nínú ìrírí gómìnà ni wọ́n máa bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Àdẹ̀gbọ́ wípé ogúnjọ́ oṣù kejì tá a wà yìí, February 20, nínú ogúnjọ́ oṣù kejì ọdún yìí, February 20, 2024, ní àwọn adigunjalè náà, nínú Adépọ̀jù Joel àti Ṣàngólàdé Ọlákúnlé, wọ́n wọlé Mákindé láti jí Toyota Hummer bus ẹ̀. Ṣùgbọ́n ní báyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ wọ́n ní o. Bẹ́ẹ̀ ni wọ́n fojú wọn bá ilé ẹjọ́ májísrèètì ti ìlú Ìbàdàn ní ìgbà tí wọ́n ń gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀. Obìnrin Ọlábísí Ògúnkànmí ó fún àwọn afurasí méjèèjì náà, ó fún wọn ní bẹ́ẹ̀lì mílíọ̀nù 5 náírà. Bẹ́ẹ̀ ló ní olùdúró wọn ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ wọn, ìyẹn ọmọ ìyá bàbá wọn. Ṣùgbọ́n ó ní bọ́n bá ti rí bẹ́ẹ̀lì sọ, kọ́ lọ́ máa ṣe fàájì, kọ́ lọ́ máa gbatẹ́gùn Tó sì sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú ní ọjọ́ 23 oṣù kẹwàá ọdún tá a wà yìí tí í ṣe March.
Ó mà ṣe o.
Ṣé ti rí pé Masbi ò parọ́? Ẹ sọ fún mi, ṣèbí nítorí pé governor tiẹ̀ tún ní security ni? What of the common people like us? What about the common people like us? How do we do it? How do we go about it? This is one of the reasons why we are calling for Yoruba Nation. Ara ìdí tá a ṣe ń pè fún Yorùbá Nation ni. Láláì sọ̀rọ̀ jù, mo fẹ́ gbé ohùn bàbá wa olóyè Sunday Igboho níbi tí wọ́n ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀, màá gbé wọlé sìn. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yin èèyàn wa. Mo fẹ́ jẹ́ kẹ́ máa kọ sí comment section pé we want freedom. Fídíò tí mo ṣe yìí, mi ìdídí jáde wá sí, mo jáde wá ṣe torí pé ó ṣe kókó, torí pé ó dẹ̀ máa wúlò láwọn ibì kọ̀ọ̀kan. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé we want freedom, we are not safe. Ẹ máa kọ síbẹ̀ fáwọn àjọ àgbáyé pé a ò wà safe, pé a fẹ́ dá dúró, a fẹ́ kúrò lábẹ́ Nàìjíríà. Now, ká bọ́ sọ̀rọ̀ títí bàbá olóyè Sunday Igboho, ó yẹ wò.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ appreciate gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ọlọ́run jẹ́ kí a jọ délẹ̀ ìlérí. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa ṣubú. Akéré òkú délé. A ní pé a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bánjí Akíntóyè, wọ́n jẹ́ leader wa. Pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ayé. Ẹ rí i pé ní ìlú Nàìjíríà, Yorùbá tí ń bẹ ńbẹ̀ nìkan over 80 million ní wa. Ó lójú country tó tó 80, tó tó 40, tó tó 2 million gan. Because tẹ́ bá rí i pé ní Áfíríkà gan, àwọn country míì ń bẹ, for example irú Togo, ó dà pé 6 million àbí nǹkan ni wọ́n. So mo wá rí i pé àwa Yorùbá gan a tó dá dúró. So fún ìdí èyí, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ lẹ̀, ká fi ìjà lẹ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká kúrò lóko ẹrú. Kí àwọn British kan tó so wá papọ̀ làwa ti ń jẹ́ Yorùbá. Àdẹ papọ̀ àjọra wa. Àwa Yorùbá amọba ṣe ń ṣe àṣà àti ìṣe tiwa tí ò papọ̀, èdè wa ò papọ̀, a ní nǹkan kan tó papọ̀ pẹ̀lú àwọn Fúlàní wọ̀nyí yìí.
Elédùà àti pín.
So Ọlọ́run ọba tó ní wá, ó ti pín wa látòde ọ̀run wá. So rọ ìjọba Britain jọ̀ọ́, mo dẹ̀ ń rọ gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ yọ wá kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ẹ mú wa kúrò lórúkọ ẹrú ìjọba Nàìjíríà. Enough is enough, ó tó gẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a rọ gbogbo àgbáyé, lọ́kùnrin lóbìnrin, ẹ mú wa kúrò lábẹ́ ìjọba Nàìjíríà.
Nigeria is a scam.
Ìyà tí Nàìjíríà fi ń jẹ Yorùbá, ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ẹ wo ọdún tí wọ́n ti so wá pọ̀. Ẹ kò sí ìtẹ́lọ́rùn, kò sí ìgbádùn kankan fún Yorùbá. Gbogbo nǹkan tí a lè fi ṣe country wa ló ń bẹ lórílẹ̀‐èdè wa. A ní oil, a ní gold, many things tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ country gan wọn ò ní tó wa.
Gbogbo ẹ̀ la ní.
Kí ló wá dé tó jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa ń jẹ egun? Mi ò dẹ̀ wá kú kò lè jó ilé bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ lè pa gbogbo wa tán.
No.
Who is the
Kidnapping people.
If you Google it now that who is the head of the king of Nigeria? They said Sultan of Sokoto. Who is Sultan of Sokoto?
Boko Haram.
Boko Haram, Sultan of Sokoto.
Yeah.
Boko Haram, Sultan of Sokoto is the one, is the head of the king of Nigeria. So we are not part of Nigeria anymore. They kill our farmers. They kill our farmers, destroy our property, raping our family, raping our mothers, raping our sisters.
Killing our kings.
Kill our kings. Kidnap our kings and collect money from them. Why? Enough is enough. So Yoruba people, we need to raise our hand together and ask for our rights.
Ìgbòho Òòṣà.
Our right is Yoruba. Our right is Enough is enough. So we want our sisters. We want our sisters to talk.
Oh, okay, sir. So we have.
Ẹ jọ̀ọ́, kán tó sọ̀rọ̀, can we please move back? We are moving in front of the Please, can we please move back? Àwọn àgbàlagbà, can we please move back? Ẹ jẹ́ ká sún sẹ́yìn. Sẹ́yìn bàbá yẹn ní mo máa ń tì wọ́n nìyẹn. Ṣé mo máa ń tì wọ́n nìyẹn? Inú ìfẹ́ iṣẹ́ wa ẹgbẹ́. A ní kó sún sẹ́yìn wọ́n ní àjọ ṣe fúnra wa ní bàbá.
Just 5 minutes, YSDM under the leadership of Professor Akintoye, they will be having a 3-minute presentation, and then after that, gbogbo wa máa wá ní sùúrù sí bíbá yìí. Tí Ìgbòho bá ti going inside by petition, six people have been nominated by Professor Akintoye that will be representing Olóyè Tinubu. So,
Mo kí àwọn tó organize ìpàdé ní rally tèmi, Alàgbà Kóìkí, àwọn gbẹ̀du àti gbogbo wa. Mo sì kí bàbá wa, bàbá wa òòṣà all over. Olúwa lọ́ra ẹ̀mí yín. Èyí tá à ń ṣe yìí, àníṣe lásán. Ṣé rí, kó má sùn wá, kó má rẹ̀ wá. Èso agbógun, ọ̀tá gbógun káàkiri, bó ṣe wà nìyẹn. Nǹkan tí ó dáa bó ṣe máa ń rí nìyẹn. So kò gbúdọ̀ sú wa, kó má rẹ̀ wá. Ìjà yìí, ìjà gbogbo wa ni. Gbogbo wa la ní kíní yìí. Ṣé rí ìjà tá à ń jà yìí, kò ń ṣe pé torí pé bóyá wọ́n pa wá nìkan, ìyẹn wà ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá wò ó, Yorùbá is the oldest nation on earth. Wọ́n rí archaeological evidence kan tí wọ́n date as 13.
Because the Yorubas are people that have been around for thousands of years. Self-determination that we're asking for is so that we can exit Nigeria peacefully. So we're having a march today. Yeah, we're part of the Yorubas have been around for 13,000 years. So we haven't got the time now because we've got to be inside. We haven't got the time now.
They want everybody to move back.
All of it, all of it.
Let's move back, please.
Everybody move back.
Sorry, eh? Let's move back, ẹ jọ̀ọ́, ẹ máa sún sẹ́yìn. Thank you. Iwájú ilé òfin la wà, kí wọ́n kọ́ sọ wá lẹ́nu, ẹ jọ̀ọ́. Thank you. Thank you. Thank you.
Ìdàkọ́ wa gbẹ̀ngàn ọwọ́ ń ro mí o.
Thank you. Thank you.
Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífábí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́.